Fún ọlọ́jọ́ ìbí Wòlíì Mọ́rẹ́níkẹ́jì Ẹ̀gbin Ọ̀run, àwọn ọmọ ìjọ rẹ̀, ọ̀rẹ́ àti ojúlùmọ̀, oore Ọlọ́run àti ìbùkún rẹ̀ kò lẹ́gbẹ́. Nínú àjọyọ̀ tí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ pọ̀pọ̀ṣìnṣìn yìí ni wọ́n ti fi ọpẹ́ fún Ọlọ́run fún àánú àti jíjẹ́ olóòótọ́ rẹ̀ ní ìgbésí ayé olùdásílẹ̀ orí òkè náà, tí wọ́n sì tún ṣe àjọyọ̀ ṣíṣí gbọ̀ngàn ilé ìtajà yìí. Àwọn òǹkọrin ẹ̀mí tí wọ́n pè síbẹ̀ ni wọ́n ṣáájú àwọn ọmọ ìjọ láti kọ orin aládùn àti ìdúpẹ́ láti ṣe ìmọrírì Ọlọ́run fún ìgbé ayé ọlọ́jọ́ ìbí náà, ẹni tí wọ́n ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀bùn pàtàkì tí Ọlọ́run fi fún ìran rẹ̀. Nínú ìwàásù, Wòlíì David Lukman rọ àwọn ènìyàn tó wà níbẹ̀ láti wo àwòkọ́ṣe rere lára arábìnrin ọ̀hún. Àwọn ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tún fọn rere nípa ìwà rere tí arábìnrin ọ̀hún ní. Wọ́n tún sọ nípa ìfi àmì òróró tòótọ́ èyí tí Ọlọ́run fi yàn án.
Ọlọ́run lò wọ́n fún láti mú ọ̀nà àbáyọ sí oríṣiríṣi ìṣòro. Wọ́n jẹ́ ẹni tó kún fún àánú tí Ọlọ́run dẹ̀ ń lò wọ́n gidigidi.
Bí èèyàn ṣe lè bá ìṣòro dé ọ̀dọ̀ wọn tó báyìí, tínú tó ń bá bàjẹ́ dọ́dọ̀ ìyá yìí, Màmá Mọ́rẹ́níkejì Ẹ̀gbin Ọ̀run, inú tó yẹn á dùn kó tó jáde. Wọn ò dẹ̀ kí ń fojú pa ẹnì kankan rẹ́.
Ní ti ọlọ́jọ́ ìbí, ó ní òun kò lè dúpẹ́ tó lọ́wọ́ Ọlọ́run, ó sì ṣe ìlérí láti túbọ̀ máa sìn ín síwájú sí i.
Kì í ṣe gbogbo oríire lògùn, gbogbo ẹ̀dẹ̀ kọ́ lògùn owó. Ọlọ́run sì ń ṣiṣẹ́ àmì, ó sì ń ṣiṣẹ́ ìyanu, kìkì pé kó o gbàgbọ́ nínú orúkọ Jésù Olùgbàlà nìkan.
Lára àwọn ohun tí ó wáyé níbẹ̀ ni kíké àkàrà òyìnbó èyí tí wọ́n fi ṣe àjọyọ̀ náà.